بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Rasul sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ máa bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbèǹdé alkiyama. Èèyàn ọmọ ìyá wa nínú Islam, a kí yín káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì aláwọ̀ dúdú tí a mọ̀ sí African Television, níbi tí a ti ń bá wa sọ̀rọ̀ lórí àgbọ́yé Islam, pàápàá jùlọ lórí tírà tí a ń pè ní Usulu Thalatha àti Qawaidul Arba, eléyìí tí a gùn lé nínú ìjókòó wa ètò tá a ti ṣe síwájú. Nínú ìjókòó tí a ṣe síwájú, a sọ̀rọ̀ nípa àwọn ìtìsíwájú tó ṣe pàtàkì jùlọ tó yẹ kí a mọ̀. Nínú àwọn nǹkan tá a sọ̀rọ̀ lórí, òun náà ni àwọn kókó mẹ́rin èyí tó ṣe pàtàkì fún mùsùlùmí láti mọ̀ dáadáa síwájú ká tó kó sínú àwọn ìpìlẹ̀ mẹ́ta èyí tí à ń sọ̀rọ̀ lé lórí yìí. Nínú àwọn nǹkan tó jẹyọ nínú ìjókòó wa tá a ṣe lọ, òun náà ni wípé a sọ pápánbárì ìmọ̀, bí ìmọ̀ ṣe tó nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí, bí ìmọ̀ ṣe tó nínú ìgbésí ayé, pàápàá jùlọ ìmọ̀ ṣẹ̀ríà ẹ̀sìn wa yìí, al-Islam. Ìmọ̀ ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Téèyàn ò bá ní mímọ̀, báwo ni ó ṣe ṣe ẹ̀sìn? Sọ̀rọ̀ ń pa ìmọ̀ yẹn. Ìmọ̀ yìí òun náà ni a ṣàlàyé rẹ̀ wípé ọ̀nà méjì ló pín sí. Àwọn kan wà mọ̀ tí wọ́n jẹ́ onímọ̀ àáfà ẹ̀sìn tá a máa ń ṣèwádìí lọ́dọ̀ wọn. Bákan náà, àwa náà tá a sì jẹ́ mùsùlùmí, àwa náà gbọ́dọ̀ wá mọ̀. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ mùsùlùmí kó mọ̀ mọ̀ Fátíhà, bó ní ó ṣe sin lọ́hùn. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ mùsùlùmí kó mọ̀ sí kankan nínú àwọn súrà, bó tiẹ̀ já àwọn súrà kéékèèké, ó gbọ́dọ̀ há sórí tí ó fi mọ́ sin Ọlọ́run. So ìmọ̀ kò sí ìtò kéré ń bẹ̀. Ìmọ̀ rèé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó jẹ́ ìmọ̀ ṣẹ̀ríà yìí, ọ̀ranyàn ni fún wa o, kí mùsùlùmí mọ̀ dáadáa kó bá lè mọ bí ó ṣe sin Ọlọ́run ọba rẹ̀. Ọ̀rọ̀ ọmọ, a sọ̀rọ̀ nípa rẹ̀ wípé àgbàlagbà, mo dàgbà jù kò sí nínú pé àmì ìlé wa mọ̀mọ́, mo dàgbà kò sínú rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí wọ́n lo ìgbésí ayé pẹ̀lú Rasul sallallahu alaihi wasallam ló já sí wípé wọ́n ti dàgbà kí wọ́n tó gbà síláàmù. Pẹ̀lú bẹ́ẹ̀, a rí inú wọn tí wọ́n há Kùránì tán, a rí inú wọn tó yẹ pé ìmọ̀ oríṣiríṣi tí ń bẹ nú ẹ̀sìn ọ̀dọ̀ wọn ni àwọn sọ̀hábà tó kù ni wọ́n máa ń wá sí. Ìmọ̀ ó ṣe pàtàkì, kò yọ ọkùnrin lẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ obìnrin lẹ̀, kò sì tún yọ ọmọdé náà lẹ̀. A sọ̀rọ̀ nípa eléyìí. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀ òun náà ni al-amal bihi, ìṣiṣẹ́ tọ ìmọ̀ tí a mọ̀ yìí ká fi ṣiṣẹ́ ṣe, torí pé tá a bá ṣiṣẹ́ pẹ̀lú ìmọ̀ tá a mọ̀, ìmọ̀ ni ò lálàáfíà, kò ṣàǹfààní nìyẹn. Gbogbo èyíkéyìí ìmọ̀ tí èèyàn bá mọ̀, àfi ká lò ó. Á lo ìmọ̀ yìí lórí gbogbo ibikíbi tí a bá wà. Bákan náà, lílo màtáwí yìí ó ní í ṣe pẹ̀lú kíni? Ká pa àwọn èèyàn láṣẹ dáadáa, ká sì kọ̀ fún wọn níbi tí ó kù díẹ̀ káàtó. Kì í ṣe àwọn àáfàá nìkan, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nùsùsù ṣẹ̀rí'íyà, àwọn ìdájọ́ ẹ̀sìn, àwọn ẹ̀rí láti inú Kùránì àti hadith Rasul sallallahu alaihi wasallam àti àwọn àtharu sahaba, iná ló fi rinlẹ̀ wípé gbogbo wa la bùkátà sí láti máa lo ìmọ̀ gbogbo tá a bá mọ̀. Alifu lèèyàn mọ̀ ni, èèyàn gbọ́dọ̀ lò á ló mọ̀ nínú ìmọ̀ ẹ̀sìn ni, ó gbọ́dọ̀ lò níbikíbi tí ó bá wà. Ní ìsìn, àwa tí a kọ́ díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tá à ń kọ́ lọ́dọ̀ àwọn àfáà àbí wàásù tá a gbọ́ tó sì jẹ́ nínú ìpìlẹ̀ ẹ̀sìn, a gbọ́dọ̀ fi mọ àwọn èèyàn. Anabi sallallahu alaihi wasallam ó ní man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Ẹ ń bá rí tí Ọlọ́run ò fẹ́, munkaran tọkọ̀ ọkọ̀ ni pé tọ́lọ́run ò fẹ́, Ntọ́lọ́hun fẹ́, ọkàn wa yìí lè kọ nǹkan kó já sí pé kìí ṣe ntọ́lọ́hun fẹ́ o. Munkaran, òun náà ni pé ntọ́lọ́hun kọ̀ ni, kìí ṣe tí ọkàn ti wá kọ̀, nítorí pé ẹ̀mí tí wá lè kọ nǹkan míì kó sì já sí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ nǹkan yẹn, torí ẹ̀mí èyí láìkí nǹkan dáadáa. Ìyìn tí ẹ̀mí máa ń tó sábà nífẹ̀ẹ́ sí jù ní tí ò da. Ọkàn wa tọ́lọ́run bá ti sọ pé nǹkan yìí ò da, a gbọ́dọ̀ kọ̀ ọ́. Látorí àáfà yóò fi ìmọ̀ mọ́ àwọn èèyàn lórí agbọ́nrin bọ́lọ́run ṣe fẹ́ àti bí òjíṣẹ́ ṣe gbé wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ sallallahu alaihi wasallam, tí ó sì máa wà lórí ìbámu sí àgbọ́yé àwọn sọ̀hábà, kọ́lọ́run bá ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún wọn. Bákan náà, ìmọ̀ yìí kò mọ lórí ọ̀dọ̀ àwọn àáfà bá a ṣe sọ, àwọn èèyàn gbogbo èrò pátá, bàbá nínú ilé ó gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́, kó kọ́ lẹ́kọ̀ọ́, kó kọ́ fún níbi tí ó da, kó sì pa á láṣẹ síbi tó da. Ànábì sallallahu alaihi wasallam ó ní pé kullukum ra'i wa kullukum mas'ulu an ra'iyatihi. Gbogbo yín ni adẹ́rànjẹ, àwa adẹ́rànjẹ ni wá lórí àwọn ọmọ tá a bí, àwa tá a jẹ́ bàbá nínú ilé. Ìyá adẹ́rànjẹ la jẹ́ lórí gbogbo ọmọ táwa náà bí. Bí bàbá ṣe jẹ́ olórí ilé, tọ́lọ́hun ó béèrè lọ́wọ́ rẹ̀ bó ṣe ṣe lórí wọn, iná ni wọ́n béèrè lọ́wọ́ ìyá o pé báwo ló ṣe ṣe. Bàbá ò gbọ́dọ̀ mọ́ roko ọ̀tún kí ìyá máa roko òsìn. Ká wá máa sọ wípé ọmọ generation tiẹ̀ ní bó ṣe lè wùn ló lè lògbé sí ayé, wọ́n béèrè lọ́wọ́ èèyàn bí èèyàn ṣe lò, bó ṣe tọ́ wọn sí. Gbogbo múra dáadáa inú ẹwà Ìsìláàmù ni ọmọ mùsùlùmí gbọ́dọ̀ múra dáadáa. Àtàrà bàbá ni ó ti wá, bàbá ó ṣàlàyé fún un, yóò sì kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Látara báyìí, ọ̀rọ̀ yẹn ní ká kọ̀ fún yàn níbi àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó, ká sì pa wọ́n láṣẹ dáadáa. Agbára mẹ́ta la ní. Agbára mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tó tóbi jù ń bẹ, èyí tó rọrùn jù tó tún tóbi jù, òun náà ni ọ̀rọ̀ sísọ, gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ sallallahu alaihi wasallam. Ó ní pé ká fi kíni o, ká fi ọwọ́ kọ́ ẹni tí ìjọba ọwọ́ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìyẹn agbára. Bákan náà, tí ò bá rọrùn fún, kó fi sí kíni o, kó fi ahọ́n ẹnu rẹ̀ kó fi kọ́. Ẹni tíjọba bẹ́ẹ̀ ò bá sí lọ́dọ̀ rẹ̀, kó lo ọkàn kó fi kàn án. Bó tiẹ̀ já sí wípé Rasulu sọ pé òun ní ìgbàgbọ́ tó lẹ̀ jù, ẹnu iná la ní ìkápá láti lò. Gbogbo wa pátá la ní ìkápá àti fi ẹnu tún in tó bá fẹ́ bàjẹ́, in tọ́lọ́hun ò fẹ́, nítorí wípé tá a bá ń wo nǹkan tí ń bá ń bà á jẹ́ lọ nínú ilé wa yálà ni, àbí láwùjọ wa ni, àbí ní gbogbo ibi tí a bá ti ń bára wa, tá a bá fi ilẹ̀ tá a bá tún nǹkan ní ṣe, nǹkan ní ń bẹ, ó ń padà bọ̀ wá kan àwa náà, àbí kó kan àwọn ọmọ wa, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ má máa wo fìtínà kan ìtó já sí wípé kò ní jẹ́ sí ẹni tí ó dálẹ̀ nìkan ni ó mọ jẹyà rẹ̀, bí kò ṣe pé yóò wá kárí gbogbo àwùjọ. A sì kẹ́kọ̀ọ́ báwo la ṣe fẹ́ kọ̀ fún àwọn èèyàn níbi tó kù díẹ̀ káàtó tí wọ́n bá ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yìí. Eléyìí nínú nǹkan tí Ọlọ́run bá pè wá sákèésí ni, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú àyá Al-Qur'an pé ud'u ila sabili rabbik bil hikma wal mau'izatil hasana wajadilhum billati hiya ahsan. Ọlọ́run ní ẹ pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́run. Kìí ṣàfáà nìkan bá a ṣe sọ nínú ilé gan, bí èèyàn ó bá bọ́mọ wí, ó ní bí ó ṣe bọ́mọ wí. Bí èèyàn ó bá bọ́kọ rẹ̀ wí, ó ní bí ó ṣe sọ fún bá fẹ́ pè sákèésí. Àwọn èèyàn níbi tí èèyàn ti ń ṣiṣẹ́, bí èèyàn ó ṣe pè wọ́n sákèésí pẹ̀lẹ́kọ̀ọ́, ká fi rọra pè wọ́n, ká pè wọ́n lọ sí ibi tọ́lọ́run fẹ́, ká ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn, torí ibẹ̀ ni wọ́n ti rí ìgbésí ayé dáadáa tí wọ́n fi rí ọ̀run dáadáa dé sí. Àbí Ọlọ́run kọ́lọ́run jẹ́ àrí ayé dáadáa lò, kó sì jẹ́ kí a rí ọ̀run dáadáa dé sí nígbà tá a bá fi lé ayé lẹ̀. Bákan náà, ó dọwọ́ ẹnìkankan wa nínú àwọn nǹkan tá a mẹ́nu bà nínú àwọn dárúsù tá a ti ṣe lọ, òun náà ni asọ́bùr alal adhafi, níbi ìmọ̀ tí èèyàn kọ́, pàápàá jùlọ ilé ń lọ sọ́dọ̀ àwọn onímọ̀ pọ̀ jù, èèyàn ó rí nira o, èèyàn ó rí fòòró. Téèyàn bá rí bó ṣe lè wù kó rí nira tó, kò gbọ́dọ̀ tìyàn kéèyàn mú ọkàn rẹ̀, kò gbọ́dọ̀ tìyàn lọ síbi tí Ọlọ́run ò fẹ́. Yálà jíjẹ ló sáfẹ́rẹ́ ni, mímu ló sáfẹ́rẹ́ ni, ká ti gbà pé ń bẹnu kádàrá tọ́lọ́run kọ mọ́ ẹnìkankan wa ni, nítorí pé kádàrá ò lè ré lórí wa. Ìtọ́lọ́run kọ mọ́ wa ní í ṣẹlẹ̀, àfi ká ṣe kíni, ká ní sùúrù lórí ẹ̀. A sì mẹ́nu bà wípé àwọn ànábì Ọlọ́run Nígbà tọ́lọ́run ọba ń sọ pé laqad kudhibu rusulun min qablik, ń sọ fún Ànábì sọ̀sán pé àwọn tí wọ́n parọ́ mọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ṣíwájú rẹ̀ náà, wọ́n parọ́ mọ́. So fasabaru ala ma kudhibu wa udhu, pẹ̀lú irọ́ tí wọ́n pa mọ́ àti ìṣùtá tó fi kàn wọ́n, wọ́n ṣe sùúrù. Tawálà wa tá à ní lè ṣe sùúrù, àbí Ọlọ́run kọ́lọ́run má ṣe yọ̀ǹda sùúrù fún wa o, kọ́lọ́run kó fún wa ní ọkàn tá a fi lè máa ní sùúrù, nítorí pé ìgbẹ̀yìn sùúrù oore ńlá ni máa ń jásí fún mùsùlùmí tó bá ní sùúrù sí gbogbo tí bá ń ṣẹlẹ̀ sí. A máa ṣe sùúrù, a máa ṣàdúrà, a máa bẹ̀ lọ́hùn. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ lọ òun ni. A sì ṣàlàyé fún wa pé sùúrù pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ ni sùúrù lórí ìtẹ̀láṣẹ Ọlọ́run. Bó ṣe léwu kó rí, àfi ká tẹ̀láṣẹ Ọlọ́run, torí pé wọ́n dá wa láti ṣe kíni o, láti máa tẹ̀lé Ọlọ́run, tẹ̀láṣẹ Ọlọ́run ni. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní sọ Kùránì kalẹ̀, kò bá ti ní gbé àwọn òjíṣẹ́ dìde. Ó ní walaqad ba'athna fi kulli ummatin rasula, àti gbé àwọn òjíṣẹ́ dìde fún ìletò kọ̀ọ̀kan, nítorí kíni o, kó bá lè máa kéde fún wọn pé ani ibudullaha wajtanibu taghut. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ lè pé kí wọ́n máa sin Ọlọ́run, wọ́n sì jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ táwọn èèyàn ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ìtẹ̀láṣẹ Ọlọ́run, ìní sùúrù lórí ìtẹ̀láṣẹ Ọlọ́run nínú tí ó pọn dandan fún mùsùlùmí láti mójútó ni òun lélẹ́yìí. Bákan náà, ìpín kejì tá a mẹ́nubà òun náà ni ìní sùúrù lórí àwọn ọmọdébẹ̀ tọ́lọ́run wí, àwọn èèwọ̀ tá a gbọ́dọ̀ débẹ̀, bó ṣe léwu kí nǹkan ní rí. Ẹ wo Ànábì Yusuf alayhi salatu wassalam, nígbà tí ìyàwó ọba tó gbìyànjú àti bá a ṣe ń tó kù díẹ̀ káàtó pẹ̀lú payà Ọlọ́run, ó ní pé ẹ̀mí òun ti kọ́kọ́ fà mọ́, ẹ̀mí tí ẹ̀ náà tún fà mọ́, nígbà ó sì yá, Ọlọ́run mí sí lọ́kàn pẹ̀lú ẹ̀mí dáadáa tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà ni o, nítorí wípé èyàn ò ní déédéé mọ ṣe lọ́hùn, àyàfi kó já sí wípé òun náà ṣe kí ni, ó nífẹ̀ẹ́ sí ìwà burúkú láti pilẹ̀. Ọlọ́run ní bal rọ́nà ala qulubihim ma kanu yaksibun. Ìrìn àjò rẹ̀ ló bí, ìrìn àjò ẹni tí ń ṣe lọ́hùn, tí ń ṣe lọ́hùn tá a rí inú wà tó ń yẹn, ìrìn àjò rẹ̀ ló fà á. Nígbà tó Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa ṣìnà, ó ní la taqrabu, kò sọ pé ẹ má ṣe, ó ní ẹ má súnmọ́ ni. Bí èèyàn bá ti ń rìn bèbè ibì kan, ìrọ̀rùn ni fún un láti kó sínú nǹkan náà. Tó bá jẹ́ pé àwọn ẹni ire náà lèèyàn ń rìn mọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, iná ni gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé téwé bá pẹ́ lára ọṣẹ yóò dọ̀ṣẹ. Ẹ̀yin jọmọ́ wa, a tún sọ fún wa wípé as-sabru ala al-aqdarillah, a ní sùúrù ìpín kẹta nínú sùúrù lórí gbogbo kádàrá tọ́lọ́run bá ti mú dé bá ẹ̀dá. Ọlọ́run jẹ́ kó yé wa nínú Suratu Tawba níbi àyà 59, Ọlọ́run sọ wípé kullan yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkal mu'minun. Ọlọ́run ní ìwọ Ànábì sọ fún wọn àwọn ọjọ́ rẹ̀, lan yusibana, aburú kankan ò lè bá wa o, illa ma kataba Allahu lana, àyàfi ilé ìtọ́lọ́run bá ti kọ́ pé yóò ṣẹlẹ̀ sẹ́dá. Gbogbo wa náà láti ti máa ń gbọ́ rí nínú hadith Ànábì sallallahu alaihi wasallam pé nígbà tí ọmọ èèyàn bá ti ń bẹnú ya rẹ̀, ní ìgbà tó bá ti di ọmọ ènìyàn tó ń fẹ̀mí sí i lára tán, iná ni ó pa aláṣẹ àti ṣe kíni òun kó ṣe àkọọ́lẹ̀ nǹkan mẹ́rin. Nínú rẹ̀ ní kíni àwọn mẹ́rẹ̀ẹ̀rin sì ní kádàrá ni, ìyẹn ó kọ jíjẹ mímu rẹ̀, àsìkò tí ó lò láyé, bóyá olóríire ni àbórí olórí kejì ni. So gbogbo ìgbésí ayé pátá ni ó ti kọ nínú ìyá rẹ̀. Nígbà tó bá ti wá kọ àwọn nǹkan wọn nìyí tánàbí sọ́nbí àdìfì, òun náà tó bá wá yé èèyàn nígbà tí èèyàn bá délé ayé bá a ṣe ń kà fúnra wa yìí tá a sì máa ń gbọ́, yóò ti mọ̀ wípé kádàrá Ọlọ́run ti dúró. Ṣùgbọ́n mùsùlùmí ò gbọdọ̀ fàdúrà lẹ̀ láti mọ̀ ọ̀bẹ lọ́hùn lórí gbogbo nǹkan. Ọlọ́run wá sọ pé lan yusibana illa ma kataba Allahu lana. Sọ fún wọn pé nǹkan kan ò lè kàn wá o, àyàfi tọ́lọ́run bá ní kó máa bá wa nìkan. Huwa maulana, Ọlọ́run ní kíni òun ló lùgbójúlé wa. Wa ala Allahi falyatawakkalil mu'minun. Àwọn tí ojú olùgbàgbọ́ òdodo, Ọlọ́run sì ló yẹ ká gbọ́kànlé. Sùúrù àgbọ́dọ̀ ní lórí gbogbo tọ́lọ́run bá ti mú dé bá wa. Àbí Ọlọ́run, àdánwò tí ó yẹsẹ̀ wa kúrò inú ìgbàgbọ́ tá a wà ń bẹ̀, Ọlọ́run fi kan ẹnìkan kan wa, kọ́lọ́run túbọ̀ fún wa ní ìmánì sí. Inú àwọn nǹkan tá a gbé sọ, òun náà ni wípé a sọ̀rọ̀ nípa wípé ẹ̀mí èèyàn máa ń jà lógun.
Èèyàn máa ń ja ẹ̀mí lógun, èèyàn sì máa ń ṣe tí yóò máa dùn Ọlọ́run nínú ni, kìí ṣe tí ó dùn ara rẹ̀ nínú. Nítorí pé inna nafsa la amaratun bisu'i, ẹ̀mí máa ń pààyàn láṣẹ burúkú ní gbogbo ìgbà. Ẹ̀mí nínú gbogbo àwọn oríṣiríṣi ẹ̀mí táwọn onímọ̀ kà fún wa, táwọn àáfàá sọ fún wa, ẹ̀mí kan ṣo ló dáa jù ń bẹ, òun náà ni nafsun mutma'inna, ẹ̀mí tó já sí wípé Ọlọ́run wí, ànábì wí, kìí ba alábo, ìmọ̀ ń gbà ní. Tó bá sọ pé Ọlọ́run wí o, òjíṣẹ́ wí o, sallallahu alaihi wasallam, yóò ju pájú sẹ́lẹ̀ fún un. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀mí tó kù, ó wà láàárín ìkan bẹ láàárín iná àti àlìjánà ni. Nínú rẹ̀ tí ẹwà tó yẹ pé ó ti dànù pátá sínú ọ̀nà iná, torí pé ẹ̀mí èé fẹ́ nǹkan tó dáa. A gbọ́dọ̀ máa wá sọ pé kí n máa ṣe tó bá ti máa ṣe kí n tó yóò dùn mọ́ mi nínú, gẹ́gẹ́ bí àṣà tó wà lórílẹ̀ náà ni pé èmi ò wọ ẹnì kankan o, ní tó bá máa dùn mímí nínú ìnèmí ò máa ṣe. Nǹkan lè máa dùn mọ́ èèyàn nù, nǹkan lè máa dùn mọ́ èèyàn kó má dùn mọ́ Ọlọ́run nínú. In tó bá dùn mọ́ Ọlọ́run nínú ni mùsùlùmí máa ń ṣe, nítorí wípé ibẹ̀ lóore wà fún wa láyé níhìn ní kọ̀rọ̀ sáré àti gbangba àlùkìyámọ̀. Báwo la ṣe máa ń jẹ ẹ̀mí wa lógun? Ìjẹ̀mí lógun yìí, àṣàlàyé rẹ̀ wípé èyí ó jẹ ẹ̀mí ẹ̀ lógun lọ síbi kó bá a lè ṣe kíni o, kó lè rọ̀ fún àṣẹ Ọlọ́run, kó lè rọ̀ fún àṣẹ Ọlọ́run lọ síbi tí ó ti rí ìmọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì, á jà á lógun lórí wípé ìmọ̀ tí mo mọ̀, in tí wọ́n sọ fún mi tí mo ti gbọ́ rí, in tí mo kà rí nínú ọ̀rọ̀ Ọlọ́run pé kò dáa, mo gbọ́dọ̀ jìnnà sí láti máa ṣe ṣíṣe nu. Bákan náà, in tán sọ fún wa, tán kà fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ yìí pé òun lọ́nà ní ṣíṣe, àfi kí n tẹra mọ́ kí n máa ṣe. Bó ṣe lè mú kí nǹkan ní kéré jù lójú tiwa, kì í ṣe kékeré o. Tọ́lọ́run bá ti wí nǹkan tó jíṣẹ́ rẹ̀ bá sì sọ, àfi ká gbìyànjú àti ṣe, torí bẹ́ẹ̀ lóore wà fún wa láyé ń bí ní kọ̀rọ̀ sáré àti gbangba àlùkìyámà. Ànábì sallallahu alaihi wasallam ní pé la tahkiranna minal ma'rufi shay'an, ẹ má fojú kéré kankan nínú iṣẹ́ olóore o. Walau an talqa akhaka musliman biwajhin talqa, kò bá jẹ́ pé kẹ́ẹ̀kan pàdé ọmọ ìyá yín kẹ́ rẹ́rìn sí ẹ wo bóyá rí, kẹ́ẹ̀yàn kan rẹ́rìn sí yẹn kó sì mọ gbẹ̀san lórí rẹ̀, kó sì pè níṣẹ́ olóore. Bó wà ní àwọn iṣẹ́ tó kù tí ládá ńlá ńlá ń bẹ lórí rẹ̀. Dọ̀wọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, táwọn ò wà níbi gbogbo ibi tí a ti ń gbọ́ wa báyìí. Àwọn nǹkan tí a sọ nínú ìjókòó wa tó kọjá, ìkan nínú rẹ̀ nìyẹn. Bákan náà, a mẹ́nu bà Suratul Asri àtàwọn ẹ̀kọ́ tó wà ń bẹ̀. Suratul Asri a kà fún wa, tí a sọ fún wa nípìnlẹ̀ rẹ̀ wípé akẹ́kọ̀ọ́ báwo la ṣe máa ń ṣe kíni o, la ṣe máa ń búra. Èèwọ̀ ní kéèyàn búra tí wọ́n bá sì sọ pé búra lórí rẹ̀, ìgbésẹ̀ kìíní nìyẹn. Tá a bá sì tún wá búra, kó jẹ́ sí pé lórí òdodo, lórí òdodo la búra lé lórí. Orúkọ Ọlọ́run nìkan lèèyàn sì máa fi ń búra. Èèyàn kì í po bó ṣe jẹ́ pé aláwọn nǹkan tó yẹ pé àwọn nǹkan àbọ̀wọ̀nú ẹ̀sìn, Káábà ni àìfi búra, sáfà tí mọ́rọ̀ àfi búra, Yásìn àìpé fi búra, gbogbo nǹkan tó jẹ́ ẹwà nú ẹ̀sìn, ìfún àìfà náà bí búra sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ fi búra. Ká tó wá sọ pé ìdàkejì àwọn kinní kan rèé, ó wá fi kinní kan sẹ́nu, aago fi sẹ́nu, bàtà ó gbé sẹ́nu, ó fi ń búra. Èèwọ̀ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kí mùsùlùmí fi kíni o, kó máa fi búra. Akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Bákan náà, Ọlọ́run nìkan ló ní kápá àti wọn búra pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ó ṣẹ̀dá. Ẹ̀kọ́ kan nù awákà fún wa wípé Ọlọ́run ní gbogbo ọmọ ènìyàn iná ni ó máa bẹ nínú iṣẹ́ òfò nínú ilé ayé tá a wà ń bí, ni ó máa ṣiṣẹ́ òfò. Ọlọ́run wá ṣe àdáyanrí àyàfi àwọn tí nǹkan ìròyìn mẹ́rin bá pé sí wọn lára. Àbí Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin kó pé sẹ́nì kankan wa lára o. Ọlọ́run jẹ́ àlè mọ́ ṣe. Ó ní pé illa alladhina amanu al-mu'minun, àwọn tó nígbàgbọ́ nìkan ni ó là o, tí gbàgbọ́ wọn dúró, tí ò ń ṣe tó ní ségesège, àwọn tó dúró déédéé. Ọlọ́run pé alladhina amanu walam yalbisu imanahum bizulmi ulaika lahumul amn wa hum muhtadun. Ọlọ́run àwọn olùgbàgbọ́ òdodo, àwọn ọlẹ́ni tó já sí wípé ìgbàgbọ́ wọn dúró déédéé, wọn ò lùgbàgbọ́ mọ́ pẹ̀lú kí ni o, àbòsí pẹ̀lẹ́bọ, wọn ò dá pọ̀ mọ́ra wọn, wọn ò dá lúrú pọ̀ mọ́ ṣàpà. So wọn ò máa jẹ́ ṣákálá ṣokolo, wọn dúró déédéé. Èèyàn kì í ṣe ẹ̀sìn kó máa fi sọ pé kínú àwọn kan bá lè dùn torí pé àwọn kan ni a fẹ́ sìn. Èèyàn ó máa sin Ọlọ́run kí Ọlọ́run bá lè yọ́nú sí ni, torí pé Ọlọ́run ló pè wá, ló sọ fún wa pé ká sí òun, òun dá wa nítorí ká lè mọ jọ́sìn fún òun.
Ọlọ́run pé lahumul amn, àwọn tó nígbàgbọ́ yìí wọ́n ní fọkànbalẹ̀ láyé ń bí, wọ́n tún ní fọkànbalẹ̀ nù sàárè, gbangba alùkìyámọ̀ ọ̀rọ̀ wọn tún já sí dáadáa. Àbí Ọlọ́run kọ́rọ̀ wa já sí bẹ́ẹ̀. Wa hum muhtadun, ẹni mọ̀nà sí ni wọ́n, ìrìn àjò wọn máa dáa nílé ayé nítorí pé wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbàgbọ́ ní nǹkan àkọ́kọ́ òun tí èèyàn fi ní sí nínú ẹni òfò. Ẹlẹ́ẹ̀kejì, wa amilu saliha, iṣẹ́ tó dáa tó rẹwà yóò tún wà nínú iṣẹ́ sí wọn. Iṣẹ́ wọn máa dáa, yóò rẹwà gan, wọ́n máa ṣiṣẹ́ dáadáa. Bákan náà, àtàwáṣí bil haqqi, wọ́n máa sọ àsọ́ọ̀lẹ̀ dáadáa fúnra wọn pé kó máa ṣe kí ni o, kó òdodo wọn jáde. Òdodo sísọ sí rèé, ibi dáadáa ní máa ń tìyàn lọ. Bákan náà, wọ́n sì máa pera wọn síbi ìṣe sùúrù gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú. Àyà yìí iná ni inú ẹ̀kọ́ tá a rí níbi àyà yìí òun náà lélẹ́yìn. Bákan náà, nínú àwọn nǹkan tá a kọ́ síwájú òun náà ni pé nígbà tá a kúrò ní agbọ́nrin eléyìí, a bọ́ sí agbọ́nrin kejì, ìpè dájúdájú Ọlọ́run ọba tá a rí, khalaqana wa razaqana, òun ló ṣe kíni, ló dá wa nísìnyí ṣe kíni o, ló ń ṣe jíjẹ mímu fún ẹnìkankan wa ní tọ́jú wa. Ṣùgbọ́n o pẹ̀lú bẹ́ẹ̀ kò fi wálẹ̀ lásán o, walam yatrukna hamala, kò jù wálẹ̀ o pé kákan mọ́ ṣe bó ṣe wù wá. Freedom wa kò gbọ́dọ̀ kọjá ẹnu àlà tọ́lọ́run gbélẹ̀ fún wa. Ká má máa ṣe kíni pé mo kàn lè ṣe bó ṣe wù mí o, rárá o, torí pé àjà wálé ayé fún ara wa, ẹnìkan ló ṣẹ̀dá wa. Bá a sì ṣe wà nílé ayé ń bí, gbogbo ń tá a bá gbé bí ṣe, wọ́n béèrè lọ́wọ́ wa tó bá jẹ́ ọ̀gbìn àlùkìyámọ̀. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ leléyìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé Ọlọ́run ọba kò yọ́nú sí ẹni tó bá ti da nǹkan míì pọ̀ mọ́ tó rúbọ mọ́. Ibẹ̀ láti mẹ́nu bà ẹbọ kínní àti kejì, pàápàá jùlọ àwa dúró lórí ẹbọ èyí tó tóbi jù ńbẹ̀. Ẹbọ àkọ́kọ́ ní ẹbọ ńlá, ìkejì ní ẹbọ kékeré. Ẹbọ ńlá yìí ìní máa ń mú yàn lásọ àwọn ìròyìn mẹ́ta tí ń bẹ lára rẹ̀, ìpè yìí máa ń mú olówó rẹ̀ kúrò lójú ọ̀nà ní pátápátá, yóò yọ ọ́ kúrò ní ojú ọ̀nà Ìsìláàmù. Òun mọ̀ pera rẹ̀ mùsùlùmí, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kìí ṣe mùsùlùmí mọ́, nítorí pé ó ti mú orogún mọ́ Ọlọ́run. La ilaha illallah. Bákan náà kò ní rí àforíjì tó bá ilé kú sórí ẹbọ yìí, kò ní ṣe kí ni o, kò ní rí àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo iṣẹ́ rẹ̀ pátá iná ni ó bàjẹ́, yóò wà pẹ́ nínú iná. Nítorí pé ara ilé tawhid, ẹni tó bá mọ Ọlọ́run bá lọ́kan ṣoṣo, tí ń sì ń sìn lọ́kan ṣoṣo, tó ṣe gbogbo ọ̀rọ̀ rẹ̀ láṣọ, tó sì nímọ̀ nípa rẹ̀, tí ń sì ń ṣe bẹ́ẹ̀, irú wọn bó ṣe lè wùn kí ó rí ẹ̀ṣẹ̀ kan lọ́rùn tó gbé lọ sọ́dọ̀ Ọlọ́run, yóò wulẹ̀ jẹ̀yà rẹ̀ lọ́tọ̀ ni, ṣùgbọ́n yóò padà wọ àlìjánnà. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ lẹ́bọ yóò pẹ́ nínú iná gbére ni. Àbí Ọlọ́run lọ́mọ ṣe wá ní ẹlẹ́bọ o, má ṣe wá lẹ́ni tí ó wọ iná. Eléyìí ni ibi tí a dúró àti dé lánàá. Bákan náà ẹlẹ́kẹta nínú ìgbésẹ̀ òun náà ni wípé ẹni tó bá tẹ̀lé, tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tó jẹ́ tó nígbàgbọ́ nínú Ọlọ́run, tó sì ń ṣe é láṣọ, kò gbọ́dọ̀ mú àwọn tí tó mórogún mọ́ Ọlọ́run, kò gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ààyò. Gbogbo ẹni tó bá já sí pé ó mórogún mọ́ Ọlọ́run kò gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ààyò, kó wá dà wọ́n pọ̀. Eléyìí tí Ọlọ́run bá sọ fún wa nínú Súrátù Mujadala yìí pé la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir. Ẹ ní rí ẹni tó wáyé pé ìgbàgbọ́ rẹ̀ dúró déédéé, tó nígbàgbọ́ nínú Ọlọ́run àtijọ́ gbìndàlùkà, kó wá mú kó mọ ṣọ̀rẹ́ pẹ̀lú ẹni tí ń fa ọgbà Ọlọ́run ya, a yóò pè sákèsí ní kí pé wá wá dàpọ̀ mọ́ nínú tí ń ṣe. A pè sákèsí, a bá sọ̀rọ̀, àní bá rìn, àní wájọ dìmọ̀ pọ̀. Kó bá jẹ́ pé Ọlọ́run pé walau kana aba'ahum, kó bá jẹ́ bàbá wọn ni, aw abna'ahum, àbọ́mọ wọn, aw ikhwanahum, àbọ́ ọmọ ìyá wọn, aw ashira, àbẹ́ àwọn ará ilé wọn. So kò ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wá ròyìn wọn pé àwọn tó bá jọ jẹ́ pé wọ́n dúró déédéé. Ìdúró déédéé wa ò gbọ́dọ̀ sọ pé ká má bá wọn sọ̀rọ̀ dáadáa o, ká pè wọn síbi dáadáa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ pé gbogbo ìgbésí ayé wa láàjọ máa tó pa, torí pé ọ̀tá Ọlọ́run ni ẹni bá ti ń hùwà, tí ń ṣe, tí ń ya ọgbà Ọlọ́run, so á pè sákèsí. So eléyìí ni àwọn nǹkan tí a mẹ́nubà ní ìjókòó wa tó kọjá. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún etí tó gbọ́ àti ẹnu tó sọ, kọ́lọ́run kó gbà ní ìbádà fún ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà ní orí halkọ ìta ṣe lónìí, ibi ni a ti dúró. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó gbà ní ìbádà fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́mọdà alùwàláyà.
Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.